Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi, mo kí yín. Ìta mú wálé ni ó lẹ́tìkẹ́, ó lágbára. Ẹ wo ìyá tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ó máa yí fine àbí kò fine? Ṣé ó dùn wò àbí kò dùn wò? Tẹ́ bá ti wo show yìí, ẹ bá mi pín fún gbogbo àwọn èèyàn. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú Sunday Igboho wípé kí ló dìde fúnlẹ̀ Yorùbá fún. Gbogbo àwọn afibiṣólóore, àwọn amòṣùà èèyàn. Torí Yorùbá sọ pé afibiṣólóore, ìyà ni ó jẹ kú. Gbogbo àwọn amòṣùà èèyàn tó ní kí ló ta dìde fórílẹ̀-èdè wa, tó ní kí là ń jà fórílẹ̀-èdè wa fún. Ẹ máa gbọ́ ohùn lẹ́nu arábìnrin yìí o. Ẹ máa wò ó. Àánú abiyamọ á ṣe yín. Àánú ìkúnlẹ̀ abiyamọ á ṣe yín. Nígbà tí ẹ bá gbọ́ ohùn lẹ́nu ìyá yìí. Ah! Inú àhámọ́ àwọn ajínigbé ló wà. Bóyá wọ́n ti wá gbà ní ìtìlẹ̀ mọ́lẹ̀ ni, bóyá wọn ò tí gbà, mi ò mọ̀. Ẹnìkan ló ju fídíò yìí sí mi. Yorùbá Wuyì, ẹ gbà wá o. Kí ni Yorùbá Wuyì lè dá ṣe? Ṣé mo lè gbà wọ́n? Agbára kí ni mo ní? Ṣé mo lóògùn? Ṣé mo lówó? Ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe bíbí. Bó ṣe wà yìí, wọ́n gbé tọmọtọmọ ni. Èmi àti yín, a ní bọ́ sọ́wọ́ ajínigbé o. A ní bọ́ sọ́wọ́ ajínipa. Ìrìn tá máa rìn, tá máa máa pa àwọn mọ̀lẹ́bí wa pé, "Hey, ẹ lọ bá mi yáwó lọ́wọ́ lágbájá, ẹ lọ bá mi yáwó lọ́wọ́ tàmẹ̀dò." Ọlọ́run mà ní jẹ́ kí èmi àti yín rìn tọkọ tọmọ táyà tọmọ. Ọdún tuntun la bọ́ sí yìí o. Wọn ò ní torí èmi àti yín gbégbá báárà. Pẹ̀lú tó wà wà nígbèkùn, Ọlọ́run bá wa yọ wọ́n ńbẹ̀. Àwọn tó ń gbèyàn yìí náà, hey, ẹjọ́ kí la máa dá fún wọn? Nígbà tó pé most wọn kàwé, wọn ò ríṣẹ́. Àwọn olóṣèlú dẹ̀ ń jí owó, wọ́n wa mọ́tò bọ̀gìnìbọ̀gìnì. An idle hand is a devil's workshop. Idle mind wọn. Àṣetánì ti gba workshop sínú ẹ̀. Ọwọ́ tó dilẹ̀ lèṣù ń bẹ̀ níṣẹ́. Ojú tó dilẹ̀, onírúurẹ́ ń sọ. Olóṣèlú Nàìjíríà tí wọ́n kọ̀, tí wọn ò tọ́mọ, wọ́n ń fowó kọ́lé. Àwọn ọmọ tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ fowó tọ́, wọ́n ti dàgbà o. Ilé tẹ́ ẹ fowó kọ́ ò ní Nàìjíríà, wọ́n ti ń gbé tà báyìí. Who to blame? Ká tó continue, ẹ gbójú ayè sókè. Ẹ bá mi wò yá. Ẹ bá mi wò.
Hello, sir. Hello.
Hello?
Hello, sir.
Yeah, talk to your pikin. Hello?
Hello, mommy.
Jùmọ̀kẹ́.
Ma?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Okay, ma.
Hello. Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ma.
Ó ń gbọ́, ó ń gbọ́.
Ní gbogbo ibikíbi tó bá lè dé, tó bá lè sáré sí, bá mi lọ sínú ọjà, kó bá mi bá ìyá Jùmọ̀ sọ̀rọ̀, kó jọ, kó bá mi jáde kiri. Ní kí bọ́sẹ̀, ẹ bá mi lọ òkè ajé, ẹ bá mi jáde kiri. Ẹ bá mi jáde kiri, ẹ má wò mí níran.
Èmi náà wà bí o.
Níran.
Mo wà bí o.
Bàbá eégún wà bí o.
Èmi náà wà bí o.
Mi ì fẹ́ kú síbi o.
Ò ní kú síbẹ̀, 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 ò ní
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi lọ bá ìyá Jùmọ̀, kí ìyá Jùmọ̀ bá mi, kó bá mi lọ káàkiri. Ẹ bá mi lọ sókè ajé, ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi bá gbogbo àwọn customer mi, ẹ bá mi lọ bá wọn pé kọ́ jọ kọ́ ṣíjú àánú wọn bí mo, kọ́ ṣíjú àánú.
Bíọ́dún.
Bíọ́dún kọ́? Bíọ́dún kọ́?
Inú aginjù ni mo wà.
Ẹ́
Inú aginjù. Kílẹ̀ wí, kílẹ̀
Bíọ́dún, Bíọ́dún.
Kílẹ̀ wí?
Bíọ́dún, Bíọ́dún kọ́?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí.
Ok.
Okay.
Ó dáa.
Okay.
Náà mi máa pa ìjọ torí Ọlọ́run.
Ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Nígbàgbọ́, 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 èmi náà wà bí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo wà bí.
Ẹ bá mi gbé bá gbé, ẹ bá mi gbé bá gbé.
Àwọn èèyàn.
My dear, have faith. My dear, have faith. Have faith. Have faith. Nígbàgbọ́. Ṣùgbọ́n.
Wọ́n ti fàwọn èèyàn síbi rẹpẹtẹ o.
Ẹ ṣùgbọ́n ṣùgbọ́n.
It's all right.
Ẹ ṣàánú mi, ẹ jẹ́ mi gbégbá ẹgbẹ́ tó bá mi lò kí ẹ jẹ́.
Ìyanu Ẹ̀yẹ.
Hello. Hello?
Hello, sir.
I don't hear you clearly.
Ṣé èmi àti yín ti rí?
Yes.
Ẹ lọ bá ń báyà jímọ́ yín, ẹ lọ bá ń báyà júmọ́ yín, ẹ lọ bá ń báyà jímọ̀, ẹ lọ bá ń báyà kínní kan. Owó kìnnì. Ṣé tóbìnrin bá wá jáde tán, kọ́lọ́run jẹ́ kán filẹ̀ láàyè àtọmọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sìngbà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àṣekúdórógbó láti san owó fẹ́ni tó ń yáwó lọ́wọ́ ẹ̀ láti fi dóòlà ẹ̀mí wọn. Ìgbà wo ni ẹwà ò ní ṣá? Ṣó yẹ kí obìnrin ilẹ̀ Yorùbá ká máa fojú rírú nǹkan báyìí ṣá? Ọlọ́run ní ẹ pọ́n obìnrin lé, Ànábì ní ẹ pọ́n obìnrin lé, Jésù ní ẹ pọ́n obìnrin lé. Nínú Bíbélì, nínú Kùránì, kódà lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, wọ́n fààyè obìnrin sílẹ̀. Tó bá gbé ọmọ, ara ìyá ló ti máa tẹ̀ ọ́, ìyẹn obìnrin. Tó bá gbé ọkọ, ara ìyàwó ló ti máa tẹ̀ ọ́, àwa obìnrin. Àgàgà tó bá tún wá gbé obìnrin fúnra rẹ̀, ara wa náà ló tún ti máa tẹ̀ ọ́. Is it a crime pé wọ́n bí wa Nàìjíríà? Ṣé bá ṣe máa máa lò lọ ni? Sunday Igboho wá dìde, ó ní ẹ jẹ́ àgbàlẹ̀ wa. Ẹ̀yin kan wá ń drag ẹ̀, ẹ sọ di tiger generator, ẹ̀ ń wọ lọ́tún, ẹ̀ ń wọ lọ́sì, ó ṣe gbá, ó ṣàwó, ṣe kò rọrùn àsásùn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé, ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run kún. Ó ti bẹ̀rẹ̀ agitation yìí o. Lágbára Ọlọ́run ọba, Ìgbòho ṣà ò ní kú sọ́nà bí èéfín. Ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n gbé yìí, tí wọ́n ń sun ẹkún yìí, omijé ojú obìnrin yìí, ṣẹ́yìn ìwò kó máa béèrè lọ́wọ́ yín ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń da Yorùbá Nation rú, gbogbo ẹ̀yin tẹ́ wá ní ọ̀nà kan àbí kejì tẹ́ ń ṣiṣẹ́ fún olóṣèlú láti fi bà Yorùbá Nation jẹ́, láti fi borúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà jẹ́, láti fún wa ní setback. Ẹlẹ́dàá àwọn tí wọ́n ń sunkún yìí, wọ́n máa ń bí pọ́ mẹ́rin. Ọlọ́run ló mọ iye mílíọ̀nù mílíọ̀nù tó máa ní kóbìnrin lọ mú wá. Ibo nìkan ti rí? Ó mọ̀ pé àwọn family wọn ò lówó yẹn lọ́wọ́. Ó mọ̀ pé kò sọ pé ẹ lọ síbi báyìí, ẹ lọ mówó. Ó ní ẹ má jẹ́ kí n kú síbí o. Ẹ lọ sí house lágbájá, kó lọ sáàrin ọjà, kó lọ bá mi gba owó. Ẹ sọ fún àwọn customer mi kó dá bá mi dáwó. Wọ́n sọ ẹni ẹlẹ́ni doníbàárà. Ẹ fẹ́ gbọ́ láàrin ọjà yẹn. Mi ò ké lágbájá, má déwájú ẹ o. Ọlọ́run má jẹ́ ajé oúnjẹ ọ̀rẹ́. Ṣé ọ̀tá gbé tiẹ̀ kalẹ̀ láàrin ọjà yẹn? Kódà ọ̀tá ẹ̀ tọ́mọ̀ pọ̀ ọ̀tá ẹ̀ ni, tó bá fún wọn lówó wọn àgbà. For how long la máa continue báyìí? Ẹ ṣọ́ pé ká máa bá lọ báyìí ṣá. Ẹ ṣọ́ pé ó sì lè dá ṣá. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ìwà tí ẹ̀dá bá ń wù láyé, ẹ fi bẹ̀rù Ọlọ́run kún. Kí ló dé? Kí ló dé tá à ń lose focus? Kí ló dé tá à mọ̀ pé ojoojúmọ́ ni wọ́n ń gbé àwọn èèyàn? Àtẹ̀ ń lose focus. Haúsá mélòó lẹ́rí tó bá ara wọn jà? Fúlàní mélòó lẹ́rí tó bá ara wọn jà? Àwọn ń plan. Wọ́n ń dọ́gbọ́n, wọ́n ń dá ìmọ̀, wọ́n ń dá ète, wọ́n ń pa wá lábẹ́lẹ̀, wọ́n tún ń pa wá lójú ayé. Irú bọ́dà tí wọ́n pa lọ́jọ́ tá ń jọ̀wọ́ yẹn, bọ́dà mi tí wọ́n pa lọ́jọ́ tá ń jọ̀wọ́, ṣe bójú ayé náà ti pa. Ta ló máa mú wọn sí? Jùmọ̀kẹ́, ojú ayé ni wọ́n ti pa. Ta ló máa béèrè lọ́wọ́ wọn? Lọ́ọ̀yà Bọ́láńlé pẹ̀lú oyún ìbejì, ojú ayé náà ti pa. Ọmọ Yorùbá ni. DJ tí wọ́n sun, táwọn Haúsá ọlọ́kadà sun, dèní kí lẹ gbọ́ nípa ẹ̀? Ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Wọ́n ń dín wa kù díẹ̀díẹ̀. Wọ́n ń reduce population wa díẹ̀díẹ̀. Àwa yà ń jà lọ, ìjà níran yìí, ìjà níran yìí. Eléyìí bú kinní kan, kinní kan bú kinní kan, àṣà ń jà lọ ni. Lé pé àólẹ̀ ní, èmi ò gbà pé àólẹ̀ ní o.
Ó lè ti kú pẹ̀lẹ́ pé tiẹ̀ a ti ṣàdúrà ṣàdúrà, Ọlọ́run ti gbàdúrà wa. Èyí tá à ń ṣe nísìn, Sunday Igboho náà bá ju èpè kan kalẹ̀, ìyẹn náà tún máa ràn lọ. Wọn ní ẹyẹ kan èpè Sunday Igboho ní àbí 100 years to come. Àwa tá wà láyé ńsìn, tá bá wà láyé, péréje ló máa kú wa. Ó tiẹ̀ wá pẹ́ jù, àárí wẹ̀rẹ̀ 150 years to come, èmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí, a lè sí lórí ilẹ̀ mọ́, a lè sí mọ́. Àwáyé kú ò sí o, kò sẹ́ni tó wáyé tí ò ní lọ. Ẹ bá wa share fún àwọn tí wọ́n ń bú Sunday Igboho àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Sunday Igboho, kán lè túbọ̀ máa fi àdúrà ràn lọ́wọ́. We are not fighting for Sunday Igboho nation. Yorùbá nation là ń fight fún, because most of you do ask me, ṣé Sunday Igboho nation là ń jà fún ni àbí Yorùbá nation? A jà fún Sunday Igboho nation, Yorùbá nation là ń jà fún. Àmọ́ Sunday Igboho ló jáde bí loudspeaker, Sunday Igboho la rí bí microphone. Àwọn tó kùn pé irun nulẹ̀ ni o. Ìgbà tí Sunday Igboho lo microphone làwọn ayé mọ̀ pé kinní kan wà tó ń jẹ́ Yorùbá nation o. Èmi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ. Àní bọ́ sọ́wọ́ ajínigbé o, àní bọ́ sọ́wọ́ ajínipa. Ẹ wo obìnrin yìí, wọ́n ṣe mi rí jù bẹ́ẹ̀ lọ.